Ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ tó ń lọ náà ni a ní ká fi tó yín létí, kó má dà pé a sọ. Bá ṣe ń lọ káàkiri lórí social media wa, lórí íńtánẹ́ẹ̀tì, la rí interview tí Bàbá Ìmọ́lẹ̀, Bàbá Mohbad ṣe, Mr. Aloba. Wọ́n tún sọ pé àwọn fẹ́ jẹ́ kí wọ́n ṣe DNA nígbà tí gbogbo ọmọ aráyé káàkiri jákèjádò táwọn náà ti sọ pé àfi kó ṣe DNA. Wọ́n dẹ̀ ní pé ibi táwọn ti wá, àwọn ò kí ń gba ọmọ àlè. Pé so ó kú better kí kọ́kọ́ fi òkò kan kó fi pa ẹyẹ méjì, wípé kí wọ́n ṣe DNA náà. Pé even tó bá ṣe DNA náà, kó ṣe níbi bí ibi méjì sí mẹ́ta, kó má jẹ́ ibi kan péré, so that wọ́n á mọ̀ pé ọmọ yìí, Liam, wípé ọmọ Mohbad ni. Pé inú àwọn á dẹ̀ dùn gan tó bá jẹ́ pé ọmọ Mohbad ni. Wípé torí ọmọ táwọn mọ̀ mọ̀ nìyẹn. And wọ́n tún sọ̀rọ̀ síwájú sí pé àwọn ò mọ̀ pé kíní tó lọ ṣe. Wọ́n tún sọ̀rọ̀ síwájú sí pé àwọn ò mọ̀ pé autopsy tó lọ ṣe pé ó máa pẹ́ tó yìí, torí àwọn fẹ́ kí ọmọ àwọn kó lọ sinmi. Nítorí oríṣiríṣi èèyàn ló ń sọ fún àwọn pé àwọn ń rí káàkiri. Pé àwọn máa pa àwọn ọlọ́pàá láti bèèrè pé kí ni ó ń ṣẹlẹ̀, káwọn mọ nǹkan táwọn máa ṣe. So nǹkan tí bàbá sọ. But ìgbà tá lọ káàkiri orí social media, àwọn kan, mo dé orí platform Daddy Freeze. Àwọn kan ń bẹ̀ àti Daddy Freeze náà, wọ́n sọ pé àwọn ò rò pé wípé kó ṣe DNA, òun ló máa jẹ́ kí wọ́n mọ reason why tó olóògbé ṣe kú, pé kò yẹ kí bàbá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn kan sọ pé nǹkan tó dáa ni since tó jẹ́ pé òtítọ́ ni wọ́n ń try láti wá. And Daddy Freeze ní àwọn fẹ́ gbé bàbá Mohbad wá, pé àwọn ò mọ̀ bóyá bàbá Mohbad máa gbé call, wọn máa fẹ́ bá wọn sọ̀rọ̀ ní orí ago. Daddy Freeze tún sọ pé àwọn ò mind pé àwọn Yorùbá làwọn máa ti fi ṣe interview náà. So a máa fojú sílẹ̀, a máa wò bóyá wọ́n máa gbé bàbá Mohbad wá láti sọ̀rọ̀. Káàkiri káàkiri náà tá ń lọ, oríṣiríṣi là ń gbọ́. Àmọ́ èyí tó jẹ́ òótọ́, àmọ́ èyí tó jẹ́ irọ́. Ṣùgbọ́n àwa wà níbí, à ń fojú fínlẹ̀, à ń wo gbogbo bí nǹkan ṣe ń lọ. Gistlover tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń gbọ́ nǹkan tó ń sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ, integrity Gistlover ń sìn yìí, ó ń mì ní ẹsẹ̀ kan ló dúró lé lórí, nítorí àmọ́ tó ẹ̀, àmọ́ ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run á forí jókòó, á bá wa tẹ ẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo nǹkan tí ó pamọ́ náà, Ọlọ́run á tú gbogbo àṣírí náà síta. Ẹni tó ṣẹ̀ kò ní kú sí ipò ìkà. Àwọn tó mú, pàápàá jùlọ ọ̀rẹ́ Prime Boy yìí, tí ò bá mọwọ́ tó mọsẹ̀, kí Ọlọ́run jẹ́ kó release ẹ̀. Gbogbo nǹkan tá bá tún gbọ́ náà, á jẹ́ kí ẹ mọ̀. Ẹ bá wa fetílélẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí bàbá Mohbad ní láti sọ fún wa. Ẹ ṣé.
Ó ń falẹ̀ náà lójú mi because èmi ò mọ̀ pé ohun tó máa pẹ́ tó ilé.
Because kò yẹ kókó ọmọ yẹn kó tún máa ráre bí ẹni tó ń jìyà ni níbi tó wà yẹn. And but alágbára tó jọba àti gbogbo ọmọ Nàìjíríà ń demand pé nǹkan tó fẹ́ nìyẹn. So ó dẹ̀ ti ń ṣe wọ́n. Èmi máa béèrè bóyá tí bá bá yín sọ̀rọ̀ tán sì máa pè ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, bóyá ó ṣeé ṣe láti mú nǹkan tí wọ́n ti mú, wọ́n lè sin ọmọ yẹn.
Kán sí.
So wọ́n má yẹ pé bóyá òkú ẹ̀kọ́ lọ́hún ráre níbi tí ó wà. So oríṣiríṣi náà ni mò ń gbọ́ pa ẹ̀. So màá béèrè kí n mọ what to do.
Daddy, ọ̀rọ̀ títí DNA yẹn náà, kí lẹ rí sọ̀rọ̀ DNA test yẹn náà tọ́nà fẹ́ ṣe?
Tí DNA test yẹn, ó pọn dandan, torí mo sọ nínú ọ̀rọ̀ mi kan pé ó dàbí ẹni tó bímọ lọ́sàn-án, ó tún bímọ láago 2 ọ̀sán, ó jẹ́ inú ọjà ló bí sí. So kò sí ni wọ́n máa rí díẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè fún, all over the world wọ́n ti ń béèrè pé kíní pé wọ́n ṣe. So ó pọn dandan kí wọ́n ṣe, ó pọn dandan kí wọ́n ṣe. So àtẹ̀gbọ́n mọ̀ pé wọ́n ṣe, kò sí bọ́yẹ fẹ́ ṣe. Èmi mo sì jẹ́ bàbá ọmọ yẹn. So èmi náà ni màá fún ọ ní kókè àti fẹ́ ṣe o, àbí wọ́n fẹ́ ṣe o, kí n send ẹni tó lè ṣe aṣojú mi tèmi ò bá tiẹ̀ sí níbẹ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ ṣe. Tó bá dẹ̀ máa ṣe ní àkànṣe ọ̀nà kan, ó jẹ́ bí ọ̀nà méjì láti lè rí àrídájú. Àti pé gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti bí mi, Ìkẹ́rẹ́ Èkìtì lèmi ti wá. Even Olú Ìkẹrẹ́ ṣẹ̀ wá, ó ṣẹ̀ dìde kúrò lórí ìjókòó yìí sí ni wọ́n ní wọ́n wá kí mi. So a kì í gba ọmọ àlè lọ́dọ̀ wa. So irú ọmọ yìí, ṣùgbọ́n ìwúrí ló máa jẹ́ fèmí kó jẹ́ ọmọ mi, torí ọmọ kan ṣoṣo tó lòun fi sílẹ̀, tó fi sílẹ̀ fún mi ni. Ó kọ ọjọ́ 3, ọjọ́ Saturday tó máa mọ̀ ẹ́ máa kú, ó kọ ọjọ́ 3, mo sì wà pẹ̀lú ẹ̀, tó yẹ pé ó gbóúnjẹ fún mi, ó dẹ̀ gbé ọmọ ẹ̀ sí mi lọ́wọ́, ó dẹ̀ ya fọ́tò mi àti ẹ̀. Gbogbo fọ́tò tó yà ṣì wà lórí kíní ẹ̀ ńbẹ̀. So ìdùnnú ló máa jẹ́ fún mi ó jẹ́ ọmọ mi, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ yẹn. But tó bá dẹ̀ jẹ́ ìdàkejì náà, kò ní jẹ́.